Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Fún àwọn tí wọ́n máa wá káàkiri àgbáyé, orúkọ lẹ́kọ̀ọ́.
Ẹ kú dédé wòyí o ní ibikíbi tẹ́ ẹ bá ti ń wò wá lágbàńlá ayé. Orúkọ tèmi ni Samuel Ọláolúwa Ọlásẹ̀yìndé tí a mọ̀ sí Samuel Ajírébi. Òṣèré ni mí, mo jẹ́ òǹkọ̀tàn àti olùdarí, bẹ́ẹ̀ mo sì jẹ́ akẹ́kọ̀ọ́ gboyè nínú ìmọ̀ òfin.
Àṣà ìfún gbogbo yín ní ẹ̀kú ọlájọ sí Ìlàjì Resort nílùú Ìbàdàn. Kí ló ń ṣẹlẹ̀ níbí láti ní ìjẹta?
Ìpàgọ́ tí a wá fún ní Ìlàjì Resort nílùú Ìbàdàn bíbáyìí, òun ni fún àkójọpọ̀ ọlọ́dọọdún tá a mọ̀ sí annual convention títí ẹgbẹ́ The Golden Movie Ambassadors Association of Nigeria, TGMAAN, ni a wá fún. A dẹ̀ wá láti ríra wa, láti sọ̀rọ̀, láti fọ̀rọ̀ jomi tó rọrọ̀, láti kẹ́kọ̀ọ́ àti láti yan àwọn olórí tuntun tí wọ́n mọ̀ tukọ̀ ẹgbẹ́ wa yìí. Ìdí rèé tí a fi péjọpọ̀.
Jẹ́ ìrántí ara àwọn tí wọ́n ń díje.
Mo wà ní ara àwọn tí ó ń díje, àmọ́ nígbà tí àkókò bá tó, ìròyìn ẹ̀ á lu jára.
Wọ́n wò dáadáa, ó níbi tí ẹ ti ń bọ̀, èyí tí gbogbo ayé mọ̀ dáadáa náà ní ètì. Gbàgbọ́ pa TAMPAN, àtàgbọ́n pa TGMA lẹ́yìn. Kí ni ìyàtọ̀, kí ló fà, kí ni okùnfà àti ibìkan bọ́ sí ibìkan yìí?
Ohun tí ó ti okùnfà bí agboolé eré ní apá ọ̀dọ̀ wa níbí yìí, ohun tó fà á tí ẹgbẹ́ kan fi ń ṣẹ́ wọnú ìkan, tó ń ṣẹ́ wọnú ìkan, òun ni wípé níbikíbi tí ẹ bá ti rí àwọn èèyàn tí wọ́n péjọpọ̀ fún iṣẹ́, yálà ti ajé ni àbí ti ìfẹ́ inú tí wọ́n ní sí iṣẹ́ yẹn, èròǹgbà wọn òun ni wípé kí wọ́n rí ìtẹ̀síwájú, òun ni pé kí wọ́n rí àláríjà iṣẹ́ tí wọ́n ń ṣe yẹn. Òun ló fà á tẹ́lòmíì á fi sọ wípé kàkà kí n dúró níbi tí mi ò ti rí ohun tí mò ń wá yẹn, màá yá àtún wá bòmíì, tí ò bá sí bòmíì, màá dá a lẹ̀. Kò yé? Mo dẹ̀ èmi ò sí láàrin àwọn èèyàn kan tó máa ń sọ pé ẹgbẹ́ kan eléyìí ò da, ẹgbẹ́ yìí ò sí. Ohun tí à ń wá ló ṣọ̀tọ̀ọ̀tọ̀. Tí n bá dẹ̀ rí inú ibí báyìí, màá bọ́ sí ibí báyìí. Òun ló fà á táwọn èèyàn fi máa ń lọ láti ibì kan sí ibì kan. Kò jẹ́ bó ṣe jẹ́.
Ẹ̀ka bá wò ó dáadáa, nǹkan tí àwa ń wá ní ètò dáàrí tá a gbé fún TAMPAN dáàrí jẹ́ tí wàá ní ohun tí gbọ̀n báyìí ṣe ti rí.
TGMA jẹ́ ẹgbẹ́ kan tí mo sún mọ́ àwọn olùdásílẹ̀ ẹ̀ dáadáa. Lákọ̀ọ́kọ́ ná, bàámi àgbà ní inú iṣẹ́ yìí tí wọ́n jẹ́ bíi tí àwọn olóyìnbó mọ̀ sí mentor, àwọn alátọ̀nà, àwọn olùtọ̀nà wa. Irú ẹni bẹ́ẹ̀ ló jẹ́ ààrẹ ẹgbẹ́ náà fún bí ọdún bíi mélòó kan báyìí. Èyí ni Ambassador Saheed Balogun. Mo súnmọ́ wọn dáadáa, mo mọ èròǹgbà wọn tí wọ́n fi dá ẹgbẹ́ yìí sílẹ̀. Kò dẹ̀ ń ṣe èròǹgbà nìkan, mò ń rí ìgbésẹ̀, mò ń rí gbogbo àwọn bí wàá ṣe ń ṣe lọ́lọ́kan òjọ̀kan. Ẹni tó tún wà nínú ẹgbẹ́, mò ń wo irú àwọn èèyàn tó wà nínú ẹgbẹ́ náà. Mo mọ̀ pé kì í kàn ṣe àwọn èèyàn tó lóyìnbó máa ń pè ní moribund, àwọn èèyàn gbàrọ̀gùdù, kì í ṣe irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n ti lọ, wọ́n ti bọ̀, wọ́n mọ̀ tún, wọ́n mọ̀ òsì, àwọn ló wà nínú ẹ̀. Nítorí náà, kò ń ṣe wípé mò ń sọ wípé ibẹ̀ ni mẹ̀sáyà wà o, àmọ́ mo mọ̀ wípé inú ẹ̀, nǹkan tá à ń wá, a lè rí i nínú ẹ̀. Ṣé mọ̀ pé kò sí ẹgbẹ́ kankan tó wá pẹ̀lú ọ̀nà àbáyọ wípé ẹgbẹ́ yìí ò bẹ́ ṣe dálẹ̀ bá ọ̀nà àbáyọ ti dé? Irọ́, kò sí kankan, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Àmọ́ àwa èèyàn tá a wà nínú ẹgbẹ́ la máa sọ wípé ọ̀nà wo là ń bá yọ sọ́nà yẹn rèé, ó yẹ ẹ̀jẹ̀ àtọ̀. Àwọn èèyàn tó dẹ̀ ṣetán àti tọ ọ̀nà òun ni wọ́n kóra jọ pọ̀ sínú ẹgbẹ́ náà. Ohun tó jẹ́ kọ́kàn mi balẹ̀ ńbẹ̀ nìyẹn.
A rí pé nínú ẹgbẹ́ náà wẹ̀yìn ọ̀dọ́ lẹ́gbẹ́ sábà pọ̀ jù ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
A lè pélé ní ẹgbẹ́ ọ̀dọ́ ni àbí tí a ṣe lárúgbó náà ni àlàfíbọ̀?
Tá a bá pè é ní ẹgbẹ́ ọ̀dọ́, a ò jayò pa.
Àmọ́ kìí ṣe ẹgbẹ́ tó ń sọ wípé tàgbà báwo, rárá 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 rárá, torí wípé àwọn tí wọ́n jẹ́ aṣíwájú wa gan-an, àgbà sánsan ni wọ́n. Ṣá a fẹ́ sọ̀rọ̀ ààrẹ ẹgbẹ́ náà, Saheed Balogun, èyí tí wọ́n ti ń ṣiṣẹ́ yìí, ó ti lé lógójì ọdún. Tá a bá ń sọ̀rọ̀ bàbá wa Bímbọ́ Emmanuel, Bímbọ́ Manuel, èyí tán ti ń ṣiṣẹ́ yìí náà kì í ṣe kèrémí. Àwọn bàbá wa náà, Simply Saka, ẹ sọ̀rọ̀ Àgbà Akin, báàmì Yẹmí Ṣọládé, ẹ láwọn tí mò ń kà yìí, wọn èyí ṣe ẹni tó yẹ pé bọ́ bá yọ níbikíbi ní orílẹ̀-èdè tá a wà yìí àbí lókè òkun gan, wọ́n á sọ pé ta leléyìí. Torí ìdí èyí, a fi ṣe ti wípé ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀ ẹ̀fẹ́ ni kò yé. Kì í ṣe ẹgbẹ́ tó ń rọ́ àgbà sẹ́yìn, àmọ́ gbogbo àwọn tó wà nínú ẹ̀ ni wọ́n ní ẹ̀mí ọ̀dọ́, wọ́n ní ẹ̀mí wípé ọmọdé Ìsẹ̀yìn ló meworo Ìsẹ̀yìn ilé. Bí ọ̀rọ̀ TGMAN ṣe jẹ́ nìyẹn.
Bàbá wa Ajílógun, ìbò làwọn pọ̀ sí ANTP ní bàbá ní TAMPAN ní àbí TGMAN ní bàbá náà?
Bá a bá rí bàbá, a lè bí wọ́n, torí sẹ́yìn mọ̀ pé ẹnu oníkànlá àti gbọ́pọ̀n àwọn làábì.
Ẹ̀yin olùfẹ́ pé àtò bàbá mi o, àjọ ń ṣe ni.
Ó kọ́ mi nìkan ló wà lórí káàdì mi. Bá a bá wo káàdì ti bàbá, bóyá a lè rẹ́gbẹ́ tí wọ́n ń ṣe, èmi ò ń lè sọ.
Bó ṣe wá rí báyìí, táwọn ní ká fojú wò, ká fojú sùnùkùn wò, ọdún 5 sí, ọdún 10 sí, níbo ni TGMAN máa wà pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́?
Lákọ̀ọ́kọ́, a ní àfojúsùn ìgbà kúkúrú, a lè tún ní àfojúsùn ọlọ́jọ́ gbọọrọ, léyìí tá a mọ̀ sí long term and short term goals. Àfojúsùn wa ní ti lọ́wọ́lọ́wọ́ báyìí, òun ni wípé kí òye kó yé gbogbo ọmọ ẹgbẹ́ pátápátá wípé iṣẹ́ tá à ń ṣe yìí, iṣẹ́ tó lérè lórí ni, iṣẹ́ téèyàn ń ṣe, téèyàn ń fi lọ́mọ lọ́wọ́ nínú àlàáfíà, nínú ìbàlẹ̀ ọkàn ni. Àwọn tá a wá ń ṣe ni wípé à ń dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́, a dẹ̀ tún wá ń fi àpẹẹrẹ bí wọ́n ṣe lè rìn, à ń fi hàn wọ́n. Fún ìdí èyí, mo mọ̀ wípé láàárín ọdún 5 sísìn, a máa ní àwọn òṣèré tó jẹ́ wípé wọ́n á lè fi ọkàn balẹ̀ sọ wípé iṣẹ́ yìí làwọn ń ṣe, táwọn fi ń kọ́lé, táwọn fi ń ralẹ̀, táwọn fi ń rán ọmọ lọ iléèwé lókè òkun. Ohun tí à ń wá kò pọ̀, àmọ́ àwọn ohun tó ń gbèrè lọ́wọ́ wa ló kàn pọ̀. Ohun tí òṣèré ń wá, òun náà ni wípé kó ṣiṣẹ́, kó rérè, kó mọ̀ pé òun ṣe iṣẹ́, kó má jẹ́ wípé wọ́n á ṣẹ̀ máa ṣagbe fún un kó tó lè ṣe ohun táwọn ẹgbẹ́ ẹ̀ ń ṣe. Nǹkan tá à ń wá nìyẹn, wípé láàárín ọdún 5 sísìn, kí òṣèré lè wo iṣẹ́ ẹ̀ kó mọ̀ wípé àà, iṣẹ́ yìí tó jẹun. Ní tí mo lè sọ
lélẹ́yìí. Tó bá mú wọnú ọ̀rọ̀ à ń ṣagbe, à ń tọrọ fún ni, à ń bẹ̀bẹ̀ fún yàn, kí ni ó máa ń sábà fa sábà bí ìṣẹ̀lẹ̀ yìí? Nítorí púpọ̀ náà àwọn tí wọ́n ń ṣagbe fún lónìí, àwọn tó ti jẹ́ superstar láyé ti mọ̀, àwọn ẹni ìlú mọ̀ ká ni wọ́n ń gbà kan rí. Kí ló ń fà á? Níbo ni wọ́n ti kùnà lọ́wọ́ fi bó ṣe rí lẹ́yìn?
Ah. Ẹni tó bá kàn ló mọ̀, kò yé. Wọ́n á ní ìgbà kan lọ, ìgbà kan ń bọ̀ ni, ìgbà kan ò lólé ayé. Ó ní báyé ṣe ń yí tó jẹ́ wípé kò sí kankan nínú wa tó lè bí léèrè. Èmi ò ní sọ pé nǹkan báyìí pàtó, torí tá a bá láa wọnú ẹ̀ lọ, tá à ń sọ wípé à eléyìí ṣe báyìí, eléyìí ṣe báyìí, a lè má sọ̀rọ̀ pẹ̀lú ìfọmọnìyàn ṣe tí olóyìnbó ń pè ní sensitivity. Àmọ́ ohun tí mo fẹ́ ká mọ̀ ni wípé tá a bá ní ètò tó ń jẹ́ kí iṣẹ́ ó yọrí bó ṣe yẹ kó yọrí ni, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn nǹkan báyìí kò bá má ṣẹlẹ̀. Tí òṣèré bá ń rí láríjà ohun tóun ṣe, tó ń ṣiṣẹ́, tó ń rérè tó yọrantí, ọ̀pọ̀lọpọ̀ ò ní ya bó ṣe yà. Ẹ má dẹ̀ gbàgbé pé ìgbà tí àwọn tá à ń sọ yìí, ìgbà tí wọ́n jẹ́ olókìkí tó jẹ́ pé àwọn náà wà ní gbogbo ẹ̀, Owó ò sí nídìí iṣẹ́ ìtààrà, kò yé. Kò sí pé brand ambassador eléyìí, eléyìí ṣojú fún eléyìí, eléyìí ṣojú, wọ́n gbé mọ́tò bọ̀gìnì fún wọ́n sì kò tí kò sí ńgbà yẹn. Ojú wà lórúnkún dáadáa. Fúndìí èyí, ńgbà tí owó á fi wá dé, tó jẹ́ pé ètò ọrọ̀ ajé ìdí iṣẹ́ yìí ó tún ti ní láárí jùgbà yẹn lọ. Ìgbà yẹn ó ti dàbí ẹni wípé wọ́n ti ń di àgbà ṣe pẹ̀lẹ́. Fún ìdí èyí, à ń láti wá lóde òní bá a ṣe máa mú àwọn àgbà papọ̀ mọ́ra pẹ̀lú gbogbo bí ọrọ̀ ajé iṣẹ́ yìí bó ṣe tún rí lónìí. Àwọn tèmi lè sọ nípa ẹ̀ nìyẹn.
Ayé pé ìyẹn wà lára èròǹgbà TGMAAN.
Èyí tó jẹ́ kódà ó jẹ́ kókó ìkan lára àwọn ohun tí TGMAAN tá à ń ṣe, wípé àwọn àgbà wa, wọn ò gbọdọ̀ wà lẹ́yìn nígbà táwa ọmọdé nídìí iṣẹ́ yìí táwa wá ń kórè gbogbo nǹkan ti ṣe. Ó yẹ káwa náà ká ṣèbà fún wọn nípa pínpín ọrọ̀ ajé yẹn pẹ̀lú wọn.
Ìjọba ní ká kà ní ní èjì, ọmọ ẹgbẹ́ TGMA afẹ́tún lè bó lẹ ti pọ̀ tó, bó lẹ ti lẹ́nu tó?
Lákọ̀ọ́kọ́ ná, mo fẹ́ ká mọ̀ wípé wọ́n ti kọ́ lẹ́yìn. Lọ́wọ́lọ́wọ́ báyìí, a ní àwọn ọmọ ẹgbẹ́ nípínlẹ̀ Èkó, a ní nìbàdàn, Ọ̀yọ́, a ní ní Oǹdó, a ní lẹ́kìtì, a ní kódà a ní ní Àbújá, a ní káàkiri bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tó dẹ̀ jẹ́ wípé à ń ti ń pẹ̀ka káàkiri gbogbo ìpín orílẹ̀-èdè yìí. Àmọ́ mo fẹ́ ká mọ̀ wípé wọ́n ti kọ́ lẹ́yìn pa àkọ́mọ ẹgbẹ́ jọ, ìyẹn kọ́ ni o. Kókó ibẹ̀ ni pé báwo làwọn ọmọ ẹgbẹ́ ṣe yanrantí sí. Tí wọ́n bá sọ̀rọ̀, ṣé wọ́n mọ ìdí tí ẹgbẹ́ yẹn fi wà? N tí irú èmi máa ń wò nínú ẹgbẹ́ nìyẹn. Kì í ṣe wípé aláwọn ọmọ ẹgbẹ́ 15,000 àní kinní kan àpé bá a bá pè kan nínú wọn tó jẹ́ pé wọn èyí tí ẹ̀ so lórí, tó jẹ́ pé lẹ́yìn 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 lẹ fi wọ́n sí, bá a bá pè wọ́n wípé ẹ wá sọ nípa ìran tẹ́ ẹ torí ẹ̀dẹ́gbẹ́ yìí lẹ̀, ṣé wọ́n lè sọ ọ́ kó yanrantí? N tó ń jẹ́ wípé èèyàn lọ́mọ ẹgbẹ́ nìyẹn. Ní TGMAAN yìí, n táwa dẹ̀ ń ṣe òun ni wípé kò sírú ipò tó o bá dìmú nínú ẹgbẹ́, ò bá jẹ́ ọmọlẹ́yìn ni o, àbí kó o jára wájú o, à ń fi ṣe é kó jẹ́ wípé tán bá bi ẹ́ wípé kí ni TGMAAN dúró fún, wàá sọ ọ̀rọ̀ àdáṣáká lẹ́nu ẹ̀, wàá mọ̀ pé ah, ìdí rèé tá a fi gbẹ́gbẹ́ yìí kalẹ̀. N tó ń jẹ́ wípé èèyàn ní ọmọ ẹgbẹ́ nìyẹn.
Nígbà tí ẹ ń ṣàpèjúwe bí ẹni jẹ́ àti tẹ̀sí ń bọ̀, ẹni akẹ́kọ̀ọ́ gboyè ìmọ̀ òfin.
Bẹ́ẹ̀ni.
Samuel ta mọ̀ láti pé kí ló ti bẹ̀rẹ̀ sí ṣe iṣẹ́ sinimá. Nígbà tí wọ́n á tó ní yóò wọ yunifásitì, kí ló tó fẹ́ pé ìmọ̀ òfin lẹ́yìn tẹ̀yàn tíátà láàyò níbẹ̀?
Ẹ mọ̀ pé ọ̀nà kan ò wọjà. Òwò tá a bá dẹ̀ ṣe, tá a ṣe fógún ọdún, tí ò bá pé ni, ká ya bòmíì ni. Èmi ò wá fẹ́ kọ́rọ̀ mi wá dàbí ẹni tó ṣòwò 20 ọdún tí ò pé. Òun ló jẹ́ kí n wo ìpilẹ̀ṣẹ̀ iṣẹ́ tí mò ń ṣe. Mo wá wò wípé n tó jẹ́ ọ̀rọ̀ ńdìí ẹ̀ gangan, òfin ló gbé lé e lọ́wọ́. Kìí ṣe ẹ̀tọ́ téèyàn ní gẹ́gẹ́ bí ọmọnìyàn tó ń pè ní human rights, legal rights ni ẹ̀tọ́ tófin gbé lé ẹ lọ́wọ́. Fún ìdí èyí, tó o bá máa mọ ẹ̀tọ́ yẹn lò, wàá kọ́kọ́ mọ òfin tó dé. Òun ló jẹ́ kí n lọ ṣe ẹ̀kọ́ ìmọ̀ òfin.
Ṣé àwa lè, are you a practicing lawyer, àbí àti òní náà mo fi ní pálí mi lọ́wọ́, ìjọ tí ó bá dọjọ́ ọjà àti tó bá dọjọ́ kájọ agbára ń gbàgede àjọ fà á?
Tán bá bi mí ní irú ìbéèrè báyìí, n tí mo kàn máa ń fi dáhùn ni pé n táwọn èèyàn mọ̀ ni pé iṣẹ́ ni mò ń fin, iṣẹ́ ni mò ń fin. Iṣẹ́ kan ni lóòótọ́ torí àwọn kan ń ṣe, àmọ́ òfin lè jẹ́ iṣẹ́, ó tún lè jẹ́ irinṣẹ́. Kò yé? Irinṣẹ́ yẹn òun lèmi lọ ní, kì í ṣe iṣẹ́ yẹn. Iṣẹ́ tèmi ni mo wà nídìí ẹ̀, iṣẹ́ amúlùúdùn. Mò ń ṣe eré orí ìtàgé, mò ń darí, mò ń kọ̀tàn, mò ń tukọ̀ ètò tó ń pè ní MC, mò ń ṣe oríṣiríṣi, ìyẹn tó mi. Àmọ́ irinṣẹ́ tó lè mú mi yanrantí díẹ̀, òun ni ìmọ̀ òfin ló jẹ́ kí n lọ mú Yunifásitì.
Bàbá ní ká mú ní èjì ẹ̀ta bẹ́ẹ̀ lọ, èyí tí ẹ jẹ́ amòfin lónìí tó ṣe sinimá tó mélòó kan. Ǹjẹ́ agbọ́n kan tí ọ̀rẹ́ ti máa ń pàdé pé à kí la lè ìmọ̀ táwa ní o, kí la lè fi ràn ní tá à ń ṣe lọ́wọ́ tó wà bẹ́ẹ̀ kẹ̀kẹ́ ń rí ayé ẹ̀jọ́ sọ̀rọ̀ a ní lọ́kùnrin, a ní lóbìnrin?
Lákọ̀ọ́kọ́ náà, inú mi dùn wípé àwọn tí wọ́n ń kẹ́kọ̀ọ́ gboyè ìmọ̀ òfin, wọ́n ti ń a ti ń pọ̀ nídìí iṣẹ́ yìí, èyí tó túmọ̀ sí wípé ìmọ̀ ti ń pọ̀, òye ti ń pọ̀. Àmọ́ oníkálukú ló mọ ìdí tóun fi lọ ṣe. A dẹ̀ ń rí ó ń ṣúyọ nínú iṣẹ́ wọn. Àǹtí mi Fúnkẹ́ Akíndélé, à ń rí iṣẹ́ tí wọ́n ń ṣe. Ẹ̀gbọ́n mi dáadáa, Bọ̀dá Fẹ́mi Adébáyọ̀, à ń rí iṣẹ́ tí wọ́n ń ṣe. Ohun tí mo kàn mọ̀ ni wípé ìgbàkigbà tá a bá ríra, ohun tó bá yẹ kí n mọ̀, wọ́n ṣàlàyé fún mi. Ohun tí èmi náà bá fẹ́ mọ̀, màá bi wọ́n léèrè, torí ṣàṣà ni tí mo lè lémi fi yé wọn. Àmọ́ n tí a bá mọ̀ pé a nílò láti mọ̀ láàrin ara wa, a fi yéra wa. Àmọ́ wípé à ń pàdé níbì kan, iṣẹ́ yìí mọ̀ gbomi ju bá ń lọ, lọ́n ṣàánú.
Lákòótán, nígbà yẹn lọ́hùn, ẹ̀kọ́ ẹjọ́ ọmọ kéèké lẹ́jọ́ ń ṣe àwọn pa àwọn kan, àwọn ọmọ Kóredé, àwọn Kóredé fi àwọn kéèké jẹ́ kí ẹ ríra. Báwo ni àjọṣepọ̀ yín, báwo láàrin yín lè ní?
Gbogbo àwọn ọmọdé tí a jọ ń ṣe tíátà ní ìgbà yẹn, torí gbogbo wa ti wá di bàbá àti ìyá báyìí, gbogbo wa pátápátá la jẹ́ ọ̀rẹ́. Kò sí kankan nínú wa tó yọ̀ kan ní pọ̀sí. Ṣe ẹ̀gbọ́n mi Azeez Jàdùadé ni o, ṣe ọ̀rẹ́ mi Kóredé Ṣóyínká, Ọpẹ́mipọ̀ Báńgbọ́pá, Kẹ́hìndé Adéníjì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, gbogbo wa pátápátá tá a bá ríra wa, à ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ alátagbà gan, à ń bára wa sọ̀rọ̀ lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ àjọ rẹ̀. Fún ìdí èyí, Ọlọ́run fi ìrẹ́pọ̀ yẹn sáàrin wa.
Ṣáàtì àwọn àbíkẹ́ gbọ́ tẹ̀ padà àbí tọkọ tìyàwó ní àbí kálukú ní lọ́tọ̀ọ̀tọ̀ ni, àbí tó sì lè wáyé?
Ọlọ́run ló mọ ọkọ ìyàwó ojú ọ̀nà o, èmi ò mọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.